Ẹ káalẹ́ o. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo sì kí àgbàlagbà. Gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ ètò mi, Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn. Èmi ọmọ yín náà ni o, Saheed Àyánládé, ọmọ bíbí ìlú Ìmòrí ní ìlú Ọba Àgùn. Èmi ọmọ yín náà ni o. Lónìí, ta ni ká mú wá sétí ìgbọ́ yín lórílẹ̀-èdè Nàìjíríà? Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀. Information kan ló tẹ̀ mí lọ́wọ́ lálẹ́ yìí. Ah! Ó dẹ̀ bà mí nínú jẹ́. Mo ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí nígbà yẹn pé kí ló dé, ẹ wo ìṣòro tí orílẹ̀-èdè wa ń fèsì láti ìgbà tí aláyé ti dáyé. Ah, mi ò rí bí wọ́n ti ṣe ìdánwò WAEC láago 8 mẹ́sàn-án alẹ́ rí. Ó ṣẹlẹ̀ o. Lọ́dún eléyìí ó ti ṣẹlẹ̀ báyìí. Result àwọn ọmọ ti jáde o. Ariwo result ò dáa náà ń pariwo. Result ó ṣe dáa, bó ló ṣe fẹ́ dáa? N tí ò ṣẹlẹ̀ rí tí ń ṣẹlẹ̀, bó ni ó ṣe dáa? Kò lè dáa. Sọmọ tí ń ṣe exam wọ́n ṣe lọ́sàn-án gan-an, agídí ni wọ́n fi ń ní result. Ká máa ṣe pé wọ́n ń ṣe lóru tí ò tún síná. Most àwọn school táwọn ọmọ ti ṣe exam ní public school kò síná. Kò síná. Private school míì gan náà ò ní ná. Gbogbo wọn ṣẹ̀ ń lọ láyà jẹ́ ìkiri lálẹ́ ọjọ́ yẹn ni. Àwọn private school ṣẹ̀ tún fi taná. But public kò síná. Àwọn ọmọ wa ń taná fóònù. Ah! Ojú gbà mí tì lóde yìí o. Ojú gbà mí tì lórílẹ̀-èdè tá a wà yìí. Ọlọ́run gbọ́. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn mi, ẹ dákun. Bó la ṣe ní máa pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá kí kálukú ó máa lọ. Tí ìlú bá ti fẹ̀ jù náà wàhálà ni. Ó ti tóbi jù, ẹ̀yà ti pọ̀ jù. Ẹ jẹ́ kálukú ó dúró sáyé rẹ̀, kí kálukú ó mọ̀, kí Yorùbá mọ Yorùbá, kí Haúsá mọ Haúsá, kí Ìgbò sì mọ Ìgbò. Kí ìrìn kálukú ó dá dúró over 50 years. N tá dẹ̀ gbọ́ nínú ìwé tán sign, agreement tán náà sign ni pé tí ìlú tó orílẹ̀-èdè bá ti pé 50 àbí náà kọ́ ni 50 years ni, a lè pín, kálukú lè dá dúró. Kí wọ́n ló dé, kí ni ìṣòro wa? Ẹ̀yin tẹ́ ń darí wa, ẹ̀yin ni ìṣòro tá a ní o. Ẹ̀yin ni problem wa, ẹ̀yin ni problem ọjọ́ iwájú ìlú tá a wà yìí o. Ẹ dákun kí, ah! Ó ṣe sú mi, ó kàyéfì, ó kàyéfì. Ìgbà táwa ṣe WAEC lọ́dún náà lọ́hùn, kì í ṣe bó ṣe rí nìyí. WAEC wa tá bá pẹ́ jù ní kíláàsì láti parí ní 4. Níjọ́ tá bá ṣe math and English, 4 là á parí. Mi ò rí ọjọ́ tá parí 5 rí. Mi ò rí ọjọ́ tá parí 5 rí. Àmọ́ wọ́n á ṣe WAEC dáago 8 alẹ́. Result wá dé, àwọn ọmọ wa ní result ẹ̀ tí wọ́n á parí pé àwọn ọmọ yìí ò ní result. Wọ́n ṣe ní result. Ṣé exam tán ń ṣe lóru ṣe ni wọ́n ní result rẹ̀? Ẹ wá ní paper kan ti leak. Kí ni leak? Ṣé ọwọ́ tèmi ló ti leak ni? Bẹ́ẹ̀ yín tẹ wà ń bẹ náà lọ́dọ̀ yín náà ló ti leak. Ọ̀dọ̀ yín náà ni gbogbo ẹ ti bọ́ síta. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Orílẹ̀-èdè wa dàbí ìgbà tí àwọn ìlú tí ò tó wa. Ẹ wo Benin Republic, ẹ wo Togo, ẹ wo gbogbo àwọn ìlú yẹn. Wọ́n wá ń gbádùn ìlú yẹn, wá dàbí ìgbà tẹ́ pé tẹ bá lọ ìlú yẹn, àwọn tó wà nílùú yẹn wọ́n sọ pé, "À, kí mo fẹ́ wá ṣe Nàìjíríà?" Ẹ̀yin náà ẹ wo owó wa kò ní ìtumọ̀ mọ́. Nígbà tó ṣe pé nílùú tá a wà yìí gangan gangan náírà là ń ná. Àwa ara wa gan náírà gan ò work láàárín ara wa mọ́. Tá a bá ń sọ̀rọ̀ àwa mẹ̀kúnnù nìkan là mọ̀ sọ̀rọ̀ náírà tá a fi ń bá ara wa ṣiṣẹ́. Táwọn olówó, àwọn olóṣèlú yẹn bá ń sọ̀rọ̀ ara wọn báyìí, dọ́là wọn máa pè. Kíní kan million dollar, kíní kan thousand dollar, ilẹ̀ mọ̀ gbọ́. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ wá lówó owó ní value. Bó ní ó ṣe ní value? A ti gbówó àjòjì, owó àjòjì, a ti gbé lórí orí owó wa. Nítorí pé làwọn náà là ń lò. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ̀bẹ̀ là ń bẹ̀. Ẹ ṣẹ̀ jẹ́ kálukú ó máa lọ, kí kálukú ó dúró sí ìlú bàbá rẹ̀. Káwúsá ó dúró ìlú bàbá rẹ̀, kí Yorùbá ó dúró ìlú bàbá rẹ̀. Ìwọ tó bá fẹ́ ta kọ́sọ́ sí ìlú bòmíì, ṣèwé ọ wọlé. Àwa kò wá ní ìtumọ̀. Orílẹ̀-èdè kan fẹ̀. Ọdún kan bẹ tí mo lọ ìlú kan, mo lọ ìlú yẹn, mo lọ sí state yẹn, à ń pè state yẹn ní Taraba State ní Jalingo. Mo lọ sí main town Jalingo gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ìgbà tí mo lọ, mo gba east wọlé, Onitsha lọ ní mọ̀nà tá gbà wọlé. Ìgbà tí mo padà bọ̀, mo ń padà bọ̀ wá sí ìlú bàbá mi nílẹ̀ Yorùbá ni mo gbà wá, ni mo wá.
Ìgbà tí wọ́n ń bọ̀, mo wá dé ìlú kan ní Benue State. Ẹ dákun, orílẹ̀-èdè ò dáa o. Orí omi náà gbé odidi ọkọ̀ mọ́tò 18 passenger, orí omi náà gbé sí. Wọ́n gbé sórí canoe lórí omi la fi gbé cross àtèrò. Ibẹ̀ wá dàbí ọjà. Àyẹ̀wò wá láwọn ò lọ́rọ̀ ajé mi ju táwọn ń ṣe yẹn lọ. Ìjọba ọmọ lè ṣe bíríìjì sórí omi yẹn. Mélòó gbogbo omi? Omi tí ò tó bí, tí ò tó kìlómítà 4, kí wọ́n lè ṣe bíríìjì sórí rẹ̀. Ó lágbára o, ó lágbára o, kó ṣe ó ga fọmọ fórílẹ̀-èdè yìí ó ga. Ẹ̀yin tẹ́ ẹ̀ sì ń darí wa, ẹ̀ ní ẹ̀ lójútì, ẹ̀ sì ń lọ ìlú èlù ẹ̀rí bó ṣe rí. Ẹ̀ tó wá ń ṣòfin òfò káwọn dókítà kan mọ́ fún wọn dókítà kankan ní físà, ní wọ́n fún dókítà kankan láàyè láti travel out tí ò bá ti lo iye báyìí lẹ́nu iṣẹ́. Òsì lẹ́ǹṣẹ̀ tẹ́ ẹ̀ bá mọ̀. Dókítà, àwọn dókítà kúkú wà lórílẹ̀-èdè tán lè tọ́jú èèyàn tán mọṣẹ́, ṣùgbọ́n ẹ̀yin tí wọ́n fi máa ṣiṣẹ́ gan ẹ̀ rà fún wọn. Nígbà tó ṣe pé ẹ̀yin gan tẹ́ ẹ̀ ń ṣèjọba gan ẹ̀ lè ra, ẹ̀yin gangan fúnra yín gan bó rẹ̀ tẹ́ ẹ̀ bá ń kú lọ, ìlú òyìnbó náà lẹ́ kọrí sí. Ṣé bẹ́ẹ̀ làárẹ̀ àná ti kú? Ṣé bí ìlú òyìnbó náà lòun náà ti kú? Gbogbo ìtọ́jú tí gbà kò gbà tọ́jú kankan lu nílùú bàbá rẹ̀ rí. Ìlú èlú náà ni, ìlú òyìnbó náà ni ó lọ. Tí ò bá ti dé British land, kò tí ọ̀rọ̀ tí ì rọjú. Ẹ wá ní káwọn dókítà mọ́ travel. Nígbà tí àwọn dókítà ti ń lọ láti ibi tí ń lọ sọ́hùn, ẹ̀ mọ iye tán ń rí ni. Èló lẹ̀ ń fún ọ lé ń bì? Èló lẹ̀ ń fún ọ? Ẹ̀yin tí ẹ̀yin gan, ẹ̀ mọ iye tẹ́yin sì ń gbà salary tẹ́ ń gbà lóṣù, allowance, gbogbo oríṣiríṣi, pé kẹ́ food allowance, oríṣiríṣi allowance tá mọ̀ gbọ́, tá ń fetí wá gbọ́. Kódà bàbá ẹ ṣe dáadáa o. Ìgbà tí yóò ṣẹ̀ wá dáa pa, ó ṣẹ̀ tí wá ń worse ju tàtẹ̀yìn wá lọ. A ní àwọn tí ń ṣe bọ̀ gan, wọ́n bàjẹ́ o. Ṣùgbọ́n ìgbà tẹ́yin gan tó débẹ̀, títí wá, ó wá ìpele bí mẹ́ta tàwọn tí ń bá bọ̀ ló fi bàjẹ́. Ẹ̀yin ò yẹ kí ẹ dákun, ẹ ṣe mọ̀, ẹ máa pity àwa mẹ̀kúnnù náà. Ẹ wá gbé owó condition, ẹ gbé ilé a lórí, gbogbo nǹkan wọ́n. Data, àwọn aráàlú ò ṣe ní data àti lo data, ó wá dogun fún àwọn aráàlú. Data wá di ọ̀ràn. Tó bá ṣe 1 gig 500 nísìn, tó ń ṣe 300, 150 tẹ́lẹ̀, tó bá wá ṣe 1 gig, kò lè rí 12 hours kẹ̀, ó ti tán. Sẹ́ẹ̀ ní lò ní. Ẹ dákun, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ là ń bẹ̀. Ẹ ní kálukú máa lọ ìlú bàbá rẹ̀, kí kálukú dádó kọ́lọ́mọ dọ́mù ìyá rẹ̀ gbé. Ẹ fún wa lórílẹ̀-èdè Yorùbá, ẹ ṣàánú wa ni. Ẹ já bọ̀, kí kálukú bọ́ lóko ẹrú. Òyìnbó ló ṣe ń sìn wá, wọ́n sì wà lábẹ́ amúnisìn, àìtí bọ́ lọ́wọ́ wọn. Kò dáa, kò dáa. Ọkọ̀ wọn bẹ́ẹ̀ ń lé Èkó, Èkó. Ah! Bàbá Tinubu, ẹ dákun, ẹ ṣe dáadáa o, ẹ ṣe dáadáa o, torí tí ó ṣẹlẹ̀ ní 2027 ò tí ì yé wa o. Pẹ̀lú bí ìlú ṣe rí o, kò tí ì yé wa o. Tẹ bá lẹ́yìn ilẹ̀ ẹ̀ ṣe, tọ́lọ́run bá ní kí iṣẹ́ yẹn ń kọ́. Ẹ ṣe ẹ máa rántí pé èèyàn ó kú ńjọ́ kan. Ẹ wò ó, ààrẹ àná ló ti kú. Ẹ̀yin náà ẹ wò ó, ó ṣe níjọ́ tẹ́ lọ bí òkú rẹ̀, tẹ́ lọ ṣe burial rẹ̀, ó yẹ kí ẹ ṣe ẹ kẹ́ rántí pé ṣé bí èèyàn tó ṣe lọ lánàá ni tí ò tí ì pọ́dún 4 ló ti kú yìí. Ẹ wò wọ́n ṣe sìnkú rẹ̀. Ṣé kí ò ní ìtumọ̀, kò ní ceremony. Ju pé bẹ́ẹ̀ kàn ṣe lọ tẹ́ persuade tẹ́ ṣe, ó tán ní ceremony tó wà ńbẹ̀. Ẹ̀yin náà ẹ wò, kò sí yàtọ̀ o. Inú ibì kan náà wọ́n jọ gbé kálukú sí o, àti tálíkà tó lówó àtẹ̀yin tẹ́ ń kó gbó, tẹ́ fẹ́ sọ gbogbo owó orílẹ̀-èdè, tẹ́ fẹ́ sọ di ti family yìí nìkan. Ẹ rántí àtúbọ̀tán, ẹ rántí ọ̀la, ẹ rántí ẹni tẹ́ lọ, ẹ rántí ọba tẹ́ lọ jábọ̀ fún. Ẹ̀bẹ̀ là ń bẹ̀, ẹ rántí ọba tẹ́ lọ jábọ̀ fún. Ẹ mú Olóyè Sunday Igboho, ẹ̀gbọ́n wa, ẹ mú pa. Ṣé ẹ mọ̀ pé ẹ mú pa ni? Ẹ̀yin sì lẹ fà o. Ẹ̀yin náà lẹ wà ń di ìrìn àjò rẹ̀. Kò sí o. Ẹ̀yin náà lẹ wà ń di ìrìn àjò rẹ̀ torí ẹ̀yin náà níjọba. Àbí? Nígbà náà ẹ̀yin níjọba. Ẹ tí débi tẹ́ wa, ẹ ti ń darí gbogbo àwọn judiciary Nàìjíríà pátápátá. Nígbà tẹ́ wá débẹ̀ yín sì ńkọ́? Ṣágbára, ṣé agbára ọ̀tún ti wá lé kéńkà sí? Ẹ tí sí ńbẹ̀, agbára ti wà, ẹ ti wà ńbẹ̀ ńsìn, agbára ti pọ̀ sí. Bọ̀ ẹ rántí o, ẹ rántí ọ̀la o. Wọ́n ní gbogbo sìkàsìkà tó bá rántí kú gáà, kò ṣe dáadáa o. Ẹ ṣe dáadáa o. Ẹ máa rántí pé ọjọ́ kan ń bẹ tí iṣu ó dilẹ̀ lẹ́yìn asunsun jẹ. Tẹ́ni tí ń sunsun jẹ, iṣu ó sì dilẹ̀ tí ó tún ṣẹ́kù. Á fi ilé ayé lẹ́lẹ̀ ni. Wọ́n sì ní ṣe pẹ̀lú gbogbo owó tẹ́ ń kó, gbogbo orílẹ̀-èdè tẹ́ ń kó. Ẹ̀ ń sí ọ̀nà, ẹ̀ sí, ẹ tí rí ọ̀nà ṣe lórí ilẹ̀ lẹ̀, orí omi ló kù tẹ́ fẹ́ sọ̀nà sí. Èyí ẹ má tàn wá mọ́. Àwọn èèyàn ti gbọ́n. Ẹ má tàn wá mọ́. Àwọn èèyàn ti gbọ́n, ẹ jọ̀ọ́.
Ẹ mọ́ tàn wá mọ́, ẹ̀bẹ̀ là ń bẹ̀. Ẹ ṣe ẹ ṣàánú àwọn mẹ̀kúnnù náà. Gbogbo ìrìnàjò orí mẹ̀kúnnù náà lẹ gbélé lórí. Àwa ní ní lára, kò ní ẹ̀yin lára. Ẹ̀yin jẹun tó wù ẹ̀ ń ṣe tó wù yín. Àwa ò lè jẹ́ ní tó tẹ́ wa lọ́rùn. À ń manage ṣe gbogbo nǹkan tá à ń ṣe ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ ṣàánú ìjọba, ẹ ṣàánú wa, ẹ ṣàánú àwa mẹ̀kúnnù. Àwa náà lẹ ń ṣèjọba lé lórí, àwa náà lẹ ń fi ara ní. Ẹ sì ń lọ, ẹ sì gbà tẹ́ ń ṣe, tẹ́ ń campaign, ariwo mẹ̀kúnnù ó gbádùn, mẹ̀kúnnù ò gbádùn o. Ìyà lẹ́ fi ń jẹ mẹ̀kúnnù tẹ́ bá mọ̀ o. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe dáadáa lákọ̀ọ́kọ́, ṣe lẹ́ ṣe dáadáa lẹ́lẹ̀kejì? Ọlọ́run ò ní fún yín sí. Ọlọ́run ò ní fún yín sí. Ọlọ́run kò ní fún yín sí. Bọ̀ ẹ rántí o, àtúbọ̀tán. Ẹ rántí àtúbọ̀tán. Ẹ rántí àtúbọ̀tán. Níjọ́ tí orílẹ̀-èdè bá pinnu láti máa fi Quran àti Bible búra, ìjọ́ náà la bọ́ lọ́wọ́ ẹ̀yin olórí burúkú adarí gbogbo tá a ní. Gbogbo àti gbogbo ẹ̀yin governor ilẹ̀ Yorùbá àti governor ilẹ̀ Ìgbò àti governor ilẹ̀ Haúsá, gbogbo yín pátápátá adarí burúkú ni yín. Ìkà ní, ìkà ní, ìkà. Ẹ ṣe dáadáa o, ẹ ṣàánú wa, àwa mẹ̀kúnnù. Ìyà ń jẹ àwọn aráàlú, àwọn èèyàn ń suffer, sufferness pọ̀. Ẹ̀ńbára tí wàá pọ̀ títí, ẹ̀ńbára tí ó wọṣọ gidi, wọ́n ti wá pọ̀ títí. Ẹ̀yin dẹ̀ lẹ fà á. Wàhálà tẹ gbélé àwọn èèyàn lórí ńlẹ̀ fà gbogbo ìrìn àjò yẹn. Ẹ rántí o, ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tẹ́ ń talẹ̀, ẹ rántí pọ́rùn yìí ni gbogbo ẹ̀ wà o. Ẹ rántí o, ẹ rántí o. Àtúbọ̀tán, àtúbọ̀tán, law of karma ó wà o. Ọlọ́run ó bí yín o, Ọlọ́run ó bí yín o. Ṣùgbọ́n èmi bẹ Ọlọ́run kọ́ Ọlọ́run ó ṣàánú, kó gbà fáwọn mẹ̀kúnnù náà, kó jẹ́ pé gbogbo èrè iṣẹ́ ọwọ́ yín inú ayé náà lẹ ti jẹ́ kẹ́ tó kú kẹ́ ráre. Ńlàdúrà àwa mẹ̀kúnnù. Torí tẹ́ ń ṣe ò dáa. Ẹ wá ní ẹ ti ń fi ẹ ti sókè wa dá, ẹ ti sókè wa dé pé ẹ ti fún wa gbẹ. Ṣùgbọ́n pé tó ẹ pé tó bá dàsìkò election gan, ẹni tí wọ́n bá fún 5,000 yóò sáré máa lọ nítorí pé yóò sá jẹun. Àwọn tí ń gbowó lọ́wọ́ yín, èmi ò rí wọn bù, èmi ò bú wọn. Tá a bá dín ọ̀ bá gbà lọ́wọ́ yín náà, ṣé ẹ tẹ́ fẹ́ ṣiṣẹ́ ẹ̀ ní ṣe ni? Ẹ ṣe bẹ́ẹ̀ dìbò mọ̀ dìbò ṣé ẹ̀ ní káńtà ara yín hìn ni. Ẹ wo, ẹ rántí o, ẹ rántí àtúbọ̀tán o. Èmi ní sọ́jú bá ń lọ, ẹ dákun. Ìjọba orílẹ̀-èdè Yorùbá làwọn ń pè fún o. Oòduà Nation làwọn ń pè fún o. Ẹ dákun, ẹ já dá dúró, ẹ gbà fún wa. Ẹ mú olóyè Sunday Igboho, ẹ mú pa, kò lè wọlú bàbá rẹ̀ dáadáa bó ṣe yẹ kó wọlé mọ́. Wọ́n á sneak jáde wọlé. Kódà ìgbà tó ń sọ̀rọ̀, tí ń sọ̀rọ̀, tí ń sọ̀rọ̀, tí ń pọ́n, tí ń fọ̀rọ̀ pọ́n yín lé ilẹ̀ ní ṣẹ̀ṣẹ̀ àlàáfíà ṣẹ̀ṣẹ̀ ń jọba díẹ̀díẹ̀. Fúlàní wọ́n ń pa àwọn èèyàn bó ṣe wù wọ́n, ń kidnap àwọn èèyàn bó ṣe wù wọ́n. Ẹ̀ẹ́dẹ́ ní kankan ṣe sí. Tí wọ́n bá wá ṣe nǹkan kan lé Haúsá, ẹ ti sáré gbéra pa IG, ẹ lọ, kíní kan, ẹ lọ, wọ́n ti lọ. Tó bá ṣe lè Yorùbá ni, ẹ̀ ní rán, ẹ̀ ní ẹnì kankan ò ní yọjú. So yẹ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run ó bí yín, Ọlọ́run ó bí yín, Ọlọ́run ó bí yín, Ọlọ́run ó bí yín, Ọlọ́run ó bí yín o. Àtúbọ̀tán sì ń bẹ o. Ẹ ṣe rere, kẹ́ lè bá rí nǹkan, kẹ́ lè bá rábọ̀ rẹ jẹ́ ọba tó ṣẹ̀dá wa. Ẹ má fògùn búra, ẹ fa lálẹ́ búra pé tẹ bá débẹ̀ ìgbà ilẹ̀ ṣe, tẹ́ bá ti ṣe ká wá wò bóyá lálẹ́ ò ní bí. Ẹ má fi Kúránì búra mọ́, ẹ sì má fi Báíbù búra mọ́ lórílẹ̀‐èdè. Ìjọ tó bá pinnu àti má fi Kúránì búra àti má fi Báíbù búra, ìjọ náà lẹ mọ̀ pé nǹkan ṣe àwọn tí ń darí wa. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ o, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ o.